Nínú gbogbo fídíò tẹ́ rí, ẹ jọ̀ọ́, ibo lẹ ti rí tí Ìgbòho ti sọ̀rọ̀ tó sọ wípé àwọn tí wọ́n kó lọ ní ìlú Ìgbòho, wọ́n ti kó wọn wá o, òun ti kó wọn, òun ti lọ gbà wọ́n lẹ̀? Ibo ló ti sọ? Ṣé àwọn media tán bọ́ online tí wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n bó ṣe wù wọ́n láti ṣe, gbogbo wa la mọ̀ bí media ṣe máa ń ṣiṣẹ́. Ṣé wọ́n sọ wípé Ìgbòho ló gbé wọn jáde? Tí media bá bọ́ síta tó bá sọ̀rọ̀, kí ló dé tẹ̀ sọ wípé Ìgbòho fẹnu wú gate? Ìgbòho ti proof ọmọ ọkọ fún wa, torí nǹkan tí Ìgbòho ṣe ní palace yẹn lánàá kò dọ́wọ́ wú. Ó dúró nínú palace ọba nígbòho, àwọn leader àwọn Fúlàní elders wọn wà ń bẹ̀, ọlọ́pàá gan wà pẹ̀lú wọn bẹ̀ nù palace tí gbogbo wọn pa lọ́lọ́ngbà tí Ìgbòho ń tu bí ejò. Ó fún wọn ní 2 hours. Àdèṣe ń wò títí dìsí. Nínú fídíò tó circulate káàkiri gbogbo online, bó lẹ́rí tí Ìgbòho ti sọ wípé wọ́n ti kó wọn dé? Lóòótọ́ la rí mọ́tò Ìgbòho, ṣe bẹ́ẹ̀ rí gbogbo àwọn inú igbó tó round gbogbo Ọ̀yọ́ State káàkiri tí àwọn Fúlàní tó ń hide sí? Ṣe bẹ́ẹ̀ rí ọmọ ọkọ bó ṣe ń wọnú igbó lọ tó lọ ń bá wọn níkànkan? Ṣe bẹ́ẹ̀ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ pa ọwọ́ pọ̀, ká pa òun pọ̀. Ẹ jẹ́ àbèrè lọ́wọ́ Gani Ige Adam, kí ló dé tó wàá rọrùn sùn? Ǹjẹ́ mo wí pé gbàrà tí Ìgbòho ti ṣe fídíò yẹn lánàá tó ti fọ́ káàkiri àgbáyé, ìròyìn mà tẹ̀mí létí. Ṣé mo wí pé Gani Ige Adams, tó bá súnmọ́ dáadáa, kò lè mí dé sàlẹ̀, kò lè mí dókè náà fẹ́ kọ̀ tẹ́lẹ̀ mọ́. Ogun ti pọ̀ tó ń lò tó fi ń ṣàgbéjì ara. Àná yẹn báyìí, wọ́n ló bọ́ sódì ni o, díẹ̀ lọ́kù wọ́n ní Gani ìbá kú. Mímí yẹn, wọ́n sáré pé personal doctor ẹ̀ náà tètè bá regulate ẹ̀. Ní ìgbà tára ẹ̀ wá balẹ̀, ló bá sáré pé meeting online náà láti rí ìkan lára àwọn media yẹn ló gbé yìí. Wọ́n ní Gani, after Sunday Igboho rescued the people who were kidnapped by Fulanis in his hometown, Iba Gani Adams held a press conference. He said, "Yoruba people know how to push someone into trouble and run away." Ẹ jọ̀ọ́, ìbéèrè kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin olóríire ọmọkọ ilẹ̀ Yorùbá wípé kí ló dé tó jẹ́ pé Ìgbòho ń ṣe ilé ayé ẹ̀? Bó bá gbẹ́sẹ̀, Gani àtàwọn ọmọ ẹ̀ wọn á ló ṣe gbẹ́sẹ̀. Bó bá dúró, wọn á ló ṣe dúró. Bó bá jókòó, wọn á ní ẹ wo bóyá jókòó. Bó bá sọ̀rọ̀, wọn á ló fẹnu wú gate. Ẹ bá wa béèrè lọ́wọ́ tiwọn, ṣé Gani ò kì í sọ̀rọ̀? Láti February tí Chief Ìgbòho ti gba freedom látọ̀dọ̀ bàbá Tinubu, ṣé ìwọ lè ka iye fídíò tí Gani ti release ní last year tí Ìgbòho ti gba freedom? Fídíò mélòó ni Gani ṣe láti February tí Ìgbòho ti gba freedom tó ti wà Nàìjíríà? Every day, every minute, every second ni Gani release fídíò. Kí ló dé tí Ìgbòho náà bọ́ síta kó wá counter ẹ̀? Ibo ló ti rí tí Gani ti ń sọ̀rọ̀, tó ti ń ṣe nǹkan títí ẹ̀, tó ti rí tí Ìgbòho bọ́ síta tó wá sọ̀rọ̀ against ẹ̀? Ẹ wá ní Gani, ẹni bàbá ló jẹ́ fún Ìgbòho. Ọ̀rọ̀ ń sọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ ni yóò sọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ ni yóò sọ̀rọ̀ rẹ̀ o, ọ̀rọ̀ ni yóò sọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ kí ìyàwó náà mọ ọkọ, ọ̀rọ̀ ni yóò sọ̀rọ̀ rẹ̀. Ìyàwó tí ń nà ọmọ ọkọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ ẹ̀, ó ti ń ṣàlàyé. Tí media bá bọ́ síta tán ní lórí ọ̀rọ̀ tí Ìgbòho sọ lánàá, àwọn tí wọ́n kó lọ ní tí Ìgbòho sọ pé wọ́n fún wọn ní 2 hours ẹ̀, wọ́n ti release wọn, ṣé Ìgbòho ló sọ? Ẹ má bínú, ariwo, ẹ bá mi manage. Ṣé Ìgbòho ló sọ nínú fídíò tó wò tán nísìn? Ṣé ò rí Ìgbòho nínú igbó? Àrí Gani o, wọ́n dẹ̀ ló fẹnu wú gate. Àrí tó ṣe lánàá ní palace, ara ẹ̀ náà ni. Gani, ìwọ ò fẹnu wú gate àbí? Ó yá, bọ́ síta, ṣákátá pàrálà sí tán. Tí yọ́tọ́ bá ti yí láyìí jù, ó mú nǹkan míì dání, ó ti ń bọ́ sí wárápá. Gani, ìwọ náà ò sì wá sọ̀rọ̀ bí ọmọ ọkọ, torí gbogbo fídíò ẹ̀ tó máa ń ṣe, kò síbi tó ti sọ̀rọ̀ ṣàṣà kó o sọ̀rọ̀ ṣàrà sí àwọn olórí burúkú tó ń jẹ́ àwọn èèyàn wa gbé. Ijó la rí ẹ tó ń jó, ò ń ṣọdún bó ti ń ṣọdún igi. Gani ń ṣọdún aáyán, aṣọdún eku, Gani aṣọdún ìdun, Gani aṣọdún kò yé mi, òfurufú àbí òkìrí gbogbo kò tiẹ̀ yé mọ́. Ọ̀rọ̀ Ìgbòho ó ti po Gani nínú pọ̀. Gani ò mọ nǹkan tó yẹ kó ṣe mọ́. Ó ti jójójó, ó ti pe lọ́balọ́ba, ó ti pe níjòyè níjòyè. Ṣé wá rí ẹ̀yin ọmọ Gani tẹ̀ ń sunkún, ẹ máa sunkún kú ni o. Ó ti wá hàn sí gbogbo wa báyìí wípé àti gbogbo ẹ̀yin ọmọ Gani Àti Gani gan-an ọ̀gá yín fúnra lára ẹ̀, òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àásà tí ò nìkan àwọn ọmọ Yorùbá nìkan lẹ máa ń pa. Ẹ lè kojú Fúlàní, rọ́lẹ̀ ń pa, àṣírí ti tú, gbogbo wa ti mọ̀ títọ́. Abálájọ tí Gani kọ lẹ́tà kọ lẹ́tà àti gómìnà àtọba àtìjòyè wọ́n yà lókèwé. Ìgbà tán rí pariwo àwọn gómìnà, ìgbà tán rí pariwo ẹ̀ ń pọ̀, wọ́n sọ́mọ meeting. Ìgbà tán dé meeting, wọ́n yọ Gani sẹ́yìn. Gani náà ló fẹnu ara ẹ̀ ṣàlàyé, ó náà gba program lọ́wọ́, ó náà tiẹ̀ ó lóun tiẹ̀ wá relevant inú meeting yẹn. Gani, mo ti sọ fún ẹ, ìgbà ẹ ti tán. Ṣé dè ráwọn wèrè tó yìí ń bá ẹ tó dúró tì ẹ yìí? Gani wẹ̀ yẹn, kò sí nǹkan kan, ó ti fe wọ́n tẹ lọ nǹkan. Ẹni ọmọ náà bá fẹ́ ibi tán bá ti máa rí nǹkan, ẹni tí ó bá ìgbà ló nígbà ń lò ní ṣáwọn ṣán ló yà síra wọn débi tán máa ló yà sí ẹ, kò ní dáa fún ìbúra wèrè tó ló gbé wọn bú wọ́n tẹ́ lọ dìrùn. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn ti rí àṣírí pé ó ti tán fún Gani, gbogbo nǹkan àmúṣagbára ti bàjẹ́, kò sí ọgbọ́n bẹ́ẹ̀, kò sí mọ̀, kò sí nǹkan kan. Àti wípé ibi tó ti wá finish fún Gani ní ìgbà tó jẹ́ àsìkò títí ẹ, ní ìgbà tí Gani tó ń dún, Ganiyu Ige Adams, tó jẹ́ ìgbà ẹni, wàá rí i pé gbogbo àwọn ọba kó o tó lanu kó tó wọn á ti kó o tó pẹ́ ẹyọ kan 20 àti dẹ́ ẹ lóhùn. Gbogbo wọn náà gbà governor wọn fi ẹ́ ṣeré, àtọba àtìjòyè àtàrà ìlú, gbogbo wọn ló ń rọ́lẹ̀ kìkì. Gani ní, Gani ní. Ìgbà yẹn ni àsìkò ẹ̀. Ṣò wá lásìkò yìí, ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá nílé ayé, ẹni tó ní ìgbà ló wà ń bẹ̀ yìí. Bí Ìgbòho bá ya só, bí microphone bá gbé bú, bí ìgboro ṣe ń dàrú yìí náà ló ṣe máa dàrú. Orí pé dàrú dé ìlú òyìnbó ń bì nítorí ìgbà ẹ̀ ní Gani. Kí ló wá dé tó jẹ́ wípé ọ̀rọ̀ táyé ọlọ́gbọ́n bá sọ, tí ọlọ́gbọ́n Ìgbòho bá ti sọ, àti gbogbo iṣẹ́ tí ọlọ́gbọ́n Ìgbòho bá ti ṣe, òríjìnà ọmọkọ ẹnu àṣìírí títí ẹ àtàwọn ọmọ ẹ lábẹ́ ẹ òun la ti ń rí. Kí ló tó ṣe jẹ́ pé nǹkan tí Ìgbòho bá ti ṣe, òun nìkan ló kù fún yín tẹ́ wá ń ṣe? Kò sí nǹkan kan. Gbogbo nǹkan tí Ìgbòho bá wí, bó bá gbèsè, bó bá jókòó, anything tó bá ti ṣe, ẹ̀yin lẹ máa wá ń bá wọn fẹnu sí, ẹ̀yin lẹ máa pariwo ọlọ́pàá, ẹ lọ gbé fẹnu géètì ní, ẹ má jẹ́ ó sọ̀rọ̀ mọ́ ẹ, gbogbo àwọn media ẹ lọ kó wọn. Ó ti bọ́ lọ́wọ́ gbogbo yín, ẹ tẹ parẹ́ máyé lára, ẹ tẹ parẹ́ máyé lára. Ókè Gani, ó rò wípé gbogbo oògùn tó ṣe lórí irú àwa yìí tó ń fọwọ́ sọ̀yà wípé wọn ò gbúròó wa mọ́, ta ni wọn ò gbúròó mọ́ láàrin èmi àti ẹ lẹ́nu? Gani, ta láyé ẹ bàjẹ́, ayé ẹ bàjẹ́ débi wípé kò lè látúnṣe. Tí ò bá fi tó ò bá lọ sowó agbẹjẹmọ́wọ́ Gani, èmi dára ni mò ń bá ẹ sọ. Wá ikú tó lóun sá fún wípé ikú ẹ̀sìn ni àwọn ààrẹ máa ń kú, ogun tó lóò fẹ́ jà yẹn ò wá níjà o. Ṣé ìwọ lógun tó fẹ́ jà ni? Ogun ti bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ náà. Kò sí ìkà àmúṣagbára, kò sí ìkankan tó jẹ́ mọ́ fún ẹ. Ewé ò jẹ́, àìsàn ò jẹ́, àdúrà ẹ̀gàn ò tó gbà. Gani, ṣé ò rí pé aṣọ ẹ̀sìn àtẹlẹ́yà, ó rí pé aṣọ àlà tó kàn ń wọ̀ kìkìdá epo ni? Ta ló máa bá wa sọ fún o? Ẹni tó yẹ kó máa wọ aṣọ àlà gan kò wọ̀. Ìwọ lójú ẹ àtàwọn boys ẹlẹ́rọ pé aṣọ àlà ló ń wọ̀, epo kìkìdá epo, ó dẹ̀ tí bàjẹ́ in spirit. Ṣé o mọ dustbin bó ṣe rí ní inú ilẹ̀ Yorùbá lẹ́nìí? Kí n jẹ́wọ́ fún ẹ àwọn ọ̀rọ̀ tí mi fẹ́ sọ fún ẹ nìyí, ṣùgbọ́n àwọn boys ẹ wọ́n ti tì mí. Tó o bá ń gba àkìtàn ilẹ̀ Yorùbá lónìí, Gani, ìwọ ni. Ṣé o rí gbogbo àwọn ọmọ yẹn, ẹjọ́ ń jẹ àkìtàn ni, ẹ relevant. Kò wá sí iye nǹkan tẹ́ lè ṣe kẹ́ gbógun ti Ìgbòho títí. Bẹ́ẹ̀ ṣe ń debunk iṣẹ́, bẹ́ẹ̀ ṣe ń bu, tẹ́ ń bà lórúkọ jẹ́, bẹ́ẹ̀ là ń love ẹ̀ sí, bẹ́ẹ̀ ni gbogbo àgbáyé fẹ́ ni tí ò love ẹ̀ tẹ́lẹ̀ tó ti wá love ẹ̀ majestically. Ṣe rí páyé yín ti jóná? Bọ́n ṣe wá ń love ẹ̀ láyé ti yín bàjẹ́. Ṣe rí pé ó ti tán fún yín?